Yes ooo. Gẹ̀ǹgẹ̀gẹ̀ǹgẹ̀ ní gẹ̀ǹdìgẹ̀ gẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́rẹ́. Mo kíwa kíwa, mo kíwa kíwa ó, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń wò mí àbí tẹ tí ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà rárá rárá, Yèyé Dára kòwé kó kókó kó ó ní mò ń jẹ́. Bàbá Gúrú Màrájì o, wọ́n gbé mi ìyọ o. Bàbá Gúrú Sat Gúrú Màrájì, mo kí yín o, mo kí yín o. Orúkọ tèmi ni Dára o. Mo kí yín bàbá. Lórí ọ̀rọ̀ ààrẹ Gani Adams, bàbá Gúrú ti sọ̀rọ̀ o. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń jẹ́ o. Ẹni tó bá gbọ́n tí ẹ bá mọ̀, ẹ̀yin OPC, ẹ ti lè máa ṣe case títí títí pẹ̀lú àwọn different different people kẹ́ mú jẹ. Ṣe rí case lè àjọ máa ta tán délẹ̀ o fílẹ̀. Nǹkan tí kò tí ì yé ààrẹ Gani Adams, nǹkan tí ẹ ò tí ì understand ó ní wípé kí case yẹn ti kúrò ní tí Ìgbòho nìkan. Ẹ sì ń fojú wo àti lọ́ọ̀yà yín àti every àwọn kọ́kọ́sí yín, ẹ sì ń fojú wo pé láyé ẹ̀yin kẹ̀ ẹ wá bọ́ síta láti wá kó nǹkan tẹ sọ, irọ́ tẹ pa yẹn, kẹ wá kó jẹ lórí ọ̀rọ̀ Mádéyẹmọ kó ká má rí. Èrò ọkàn yín nìyẹn. Ẹ believe pé tẹ bá bọ́ síta láti sọ wípé ẹ má bínú o, ọ̀rọ̀ yẹn kò rí bó ṣe rí o, bẹ́ẹ̀ ṣe gbọ́ igbá kàwó kan o, nǹkan kan o. Ẹ believe pé tẹ bá sọ sorry, tẹ dẹ̀ retract àwọn ọ̀rọ̀ yẹn padà, ó máa bù yín kù, àbí ó máa jẹ́ kí ẹ dàbí ọmọ kékeré lójú everybody, àbí lójú titi yín? Ẹ believe pé ó máa mú gbogbo iṣan òkè yẹn á ka wálẹ̀, àbí wọ́n wá nítorí ẹ̀kẹ́ má ṣe ṣe rí? Ó nílé ti pẹ́ kéèyàn ti máa ṣe nǹkan kan kó máa mú jẹ. Ìkan ẹyọ kan báyìí lèèyàn máa ń ṣe, àgàgà tó ò bá sí lórí òtítọ́ tí ò ní mú jẹ. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀, Ganiyu Ige Adams, ni wípé ṣé ẹ tóbi ju gbogbo ilẹ̀ Yorùbá lọ? Ẹ ń jẹ́ kó yé wa wípé àsàmàfúùfú àwọn ọmọ Yorùbá alálàńlá yín, nǹkan tó bá wù yín, àkọ́ríkọ́dà yín, nǹkan tó bá wù yín òun ni kẹ́ sọ, nǹkan tó bá wù yín ni kẹ́ ṣe. Ohun tẹ́ ẹ ní kí n ṣe yẹn, mi ò ní ṣe é torí ti yín yẹ yín. Lákọ̀ọ́kọ́, ẹ believe pé you are above Gani Adams Ige. Ẹ believe pé ẹ wà above gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe máa ń rí ara yín, ẹ máa ń rí nírí wípé ẹ lágbára ju àwọn ọba, baálẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà. In fact, the whole of Yorùbá land, Gani Adams máa ń rí bẹ́ni pé wọ́n wà ní abẹ́ palm ọwọ́ ti tòun. Gani dẹ̀ tún ní nǹkan kan tó wà ní mind ẹ̀. Ó máa ń believe wípé tán bá sọ̀rọ̀ wípé àwọn wo ló dilẹ̀ Yorùbá mú, òun náà wà lára wọn. Wà lẹ́yìn ẹ̀yìnkùlé ló wà, ó sì ń bẹ̀. Ẹ̀yìnkùlé, ó sí bẹ́ẹ̀, ó sí lára àwọn tó dilẹ̀ Yorùbá mú. Do you know what it takes? Orí ló máa ń yàn àwọn lẹ́yìn Ọlọ́run. Ilẹ̀ Yorùbá gangan tá à ń pè ní Yorùbá, ilẹ̀ Yorùbá, òun ló ń yàn án. Kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú èjì àbí kankan. O ò súnmọ́ bẹ́ẹ̀ rárá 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 rárá. Wọ́n wí lọ́tún, wọ́n wí lọ́sìn, àwọn èébú tó náà bú ẹ, òun ló ń ránṣọ mọ́. O ò jókòó kó rò ó, Ganiyu Ige Adams, pé tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kò tẹ́rọ ara ẹ̀ pa. Ipé ọ̀pọ̀lọpọ̀ abánidá kì í báni débẹ̀. Sórí gbogbo àwọn tó dúró tiẹ̀ tí wọ́n ṣoríṣiríṣi tó ìwọ náà sọ pé yes bẹ́ẹ̀ yẹn, ní ìgbà tó bá ká lójú ẹ̀ bíi carnival tí o bá torí ó ìmá tó stay, a máa bá ẹ pò dé stage tó jẹ́ wípé nǹkan tó lóò lè ṣe yẹn, ọ̀rọ̀ ẹ̀ á padà bọ́ sí ẹni tó ní kó ṣe tó tó lóun ò lè ṣe tó tó tó. Ṣó wá rí tó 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 bá máa wá ṣe nígbà yẹn, á ti late, kò ní yìí mọ́, àwọn èèyàn ò ní interest mọ́ nú ẹ̀. Ṣùgbọ́n kánrin kése, mo fẹ́ kó mọ̀ ní o wípé kánrin kése ibi tí orúkọ ẹ máa wà, ipa tí ojú láti ìrandíran ní o, from generation to generation, nǹkan tí wọ́n máa máa sọ nípa ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan mi ìmọ̀ generation náà tó máa bẹ́ẹ̀ yí padà. Èmi ò ń like àti dá sí private life èèyàn. Kì í ṣe pé bí information yóò sí lọ́wọ́ mi tó rọ̀ bàjẹ́, but your private life doesn't concern me, despite the fact pé o fẹ́ dalé mi rú.
O fẹ́ da marriage mi rú, tó ń sọ wípé àlè Ìgbòho ni mí. Tí ọkọ mi àti Ìgbòho tán bá wá mọ́ra wọn, tí ọkọ mi ò bá wá mọ orí ìṣẹ̀dá tí mo jẹ́, tí mo bá jẹ́ obìnrin kan tó jẹ́ pé ó máa parọ́ fọ́kọ pé àbí tí òun sọ movement, àbí tí òun mọ̀ kankan nípa ìyàwó ẹ̀, tó bá jẹ́ èmi ni mo sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn báyìí, mo mọ nǹkan tí gbogbo yín á ti dá lára. Àìmá wàá sọ̀rọ̀ lọ́bẹ̀ tèmi yé mi. Tí bá ní kí n sọ wípé bó o ṣe sọ títí ẹ yẹn, kí n wá jókòó palẹ̀ lórí, kí n fún ẹ jẹ padà, nǹkan á bàjẹ́. Gani, ìwọ ló kí ń ro ọjọ́ iwájú, ìsín ló máa ń rò, ìsín ló máa ń rò. Èmi ò ní sí lára àwọn tó máa sọ̀rọ̀ nípa private life ẹ. Mi ò find it funny láti máa sọ nípa private life àwọn èèyàn because mo ní life tèmi láti live. Bó ṣe ń live life ẹ ò kan èmi. Ilẹ̀ Yorùbá òun ló jẹ́ mi lógún, àbí kò yé yín bẹ́yẹn? Ẹ̀hẹ́n. Gani, ó bọ́ síta nísìn, ó ní ẹ̀ ń gbé ìwé kiri látọ̀dọ̀ ẹni, látọ̀dọ̀ lọ́ọ̀yà Honourable Ayinde, ìyẹn chief of staff ní Lagos State. Oh. Ìwọ tó o bá rí gbogbo fídíò táwọn ọmọ Gani ṣe àti gbogbo lẹ́tà yẹn tó bá ti kó jọ, àmì tó bá ti lọ kó jẹ, tó believe, ó kù tiẹ̀ o. Gani, ohun tán ní kó lọ ṣe, ṣó o ṣé òun ló ṣe ni? Òun kọ́ ló ṣe. Ìgbéraga yìí náà sì ń gbé ẹ ṣánlẹ̀, ó mọ̀ ní. Ṣé nǹkan tí lẹ́tà tí lọ́ọ̀yà Honourable Ayinde, chief of staff, ṣé lọ́ọ̀yà yẹn, lẹ́tà tó kọ sí ẹ, nǹkan tó ní kó ṣe nínú lẹ́tà yẹn, lẹ́tà tí ìwọ kọ síta àtàwọn ọmọ ẹ tó bọ́ síta, ṣé ohun tí lọ́ọ̀yà yẹn ní kó ṣe òun ló ṣe? Jẹ́ kí n sọ fún ẹ nǹkan tí lọ́ọ̀yà yẹn tó sọ, nǹkan tó ní kó ṣe tó o kọ̀ tó o ṣe, àbí kò yé ẹ? Mo ń bọ̀. Kí ni nǹkan tí lọ́ọ̀yà Honourable Ayinde sọ pé kó ṣe, Gani? Ohun tó ní kó ṣe ni pé wọ́n ní kó bọ́ síta, kó kọ an open retraction. Lọ́ọ̀yà bàbá Àyìndé ní kó bọ́ síta, kó ṣe open retraction nǹkan tó sọ nípa wọn. Ohun tó ní kó ṣe nìyẹn. Jọ, nínú gbogbo lẹ́tà tó kọ, gbogbo nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ kọ yẹn, ibo ló ti retract ọ̀rọ̀ tó sọ nípa Àyìndé? So tí anybody bá bọ́ síta tán náà withdraw case, it is not true o. Má believe ẹ o. Honourable Àyìndé ò retrieve nǹkan kan. Kò ṣe kí ni, wọn ò retrieve nǹkan kan. Orí nǹkan tó ń dúró lé náà sì dúró létí tomorrow. Òtítọ́ lèmi máa sọ fún ẹ. Òtítọ́ ni mo máa ṣe kí ni, òtítọ́ ló jẹ mí, òtítọ́ yẹn ni mo máa sọ. Ohun tí lọ́ọ̀yà Àyìndé sọ pé kò ṣe, kò bọ́ síta kò ṣe o, ìgbéraga ò lè jẹ́ kó ṣe. O believe pé o above everybody. Kò bọ́ síta, kò retract nǹkan tó sọ nínú voice note yẹn, kò bọ́ síta, kò dẹ̀ apologize. Èwo ló ṣe ń bẹ̀ nínú gbogbo èyí tí lọ́ọ̀yà Àyìndé, Honourable Àyìndé tí wọ́n kọ? Èwo ló ṣe ń bẹ̀? Èwo ló ṣe? Kò sílẹ̀ tó ṣe. Ó dẹ̀ fò fẹ̀rẹ̀ bọ́ síta, wọ́n ti withdraw case yẹn. Bọ́n ṣe ń withdraw case nìyẹn ni. Níwọ̀ ẹ̀wọ̀n rèé o, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n rèé o, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n rèé o. Ṣó o rí gàgàrà tó lóorí yẹn? Ṣó o rí by the time tí everything bá máa done on you, ó ti rí ẹdìyẹ tó kó sínú omi àbí tó já sí gọ́tà, wọ́n bá wá gbé jáde, orí bó ṣe máa ń ká, tó ti gbogbo ìyẹ́ ẹ̀, feathers ẹ̀ tó ti wet, orí bọ́n ṣe máa ń rí, máa rí nìyẹn. Ìgbà yẹn ló máa mọ̀ wípé ìgbéraga ò lérè, ó máa ń gbéni ṣánlẹ̀. Bíbélì gan kọ onígbéraga. Bíbélì ní rẹ ara rẹ sílẹ̀ kí n lè gbé ẹ ga. Gani, yéé fi àwọn èèyàn rúgbó. Gbogbo ìjà tó ń jà yìí báyìí kò kan àwa, ó kàn ń jà lásán ni. O ò ní nǹkan kan ṣe fún protection ilẹ̀ Yorùbá. Àbí kò ń ṣe the same ìwọ Gani? Ṣé o ti gbàgbé woman tó wá pẹ́ ní ìgbà tí ní Ìgàngán lọ́dún náà lọ́hùn kí wọ́n tó lọ bá Chief Sunday Ìgbòho? Ṣebí woman yẹn wá bá ẹ pé kò jọ kó bá òun dá sí àwọn Fúlàní nǹkan kan. Ṣèbó lèsì tó fọ̀? Ṣèbára èsì tó fọ̀ ni wípé olórí àwọn people yìí ní North lọ́hùn, ọ̀rẹ́ ẹ̀ ni. Wọ́n dẹ̀ tí wọ́n nù yín pé kán má dá sí, kán má ṣe gbá, kán má ṣàwo ẹ̀ tó ṣe ń post everybody. Ṣebí ₦10,000 ló fún lọ́dání lọ́jọ́ náà tó ní kó gba ₦10,000. Èèyàn ní wọ́n fi kú lé òun, wọ́n bà business jẹ́, wọ́n ṣe everything.
Bọ̀ ó ò ro tìjìyà tí wọ́n fi jẹ woman yẹn àtàwọn tó kù ní orí ilẹ̀ wọn tí wọ́n kọjá àyè wọn lọ sí North o. Ṣùgbọ́n oró tí northerner tí wọ́n wá han àwọn èèyàn tó bá jẹ́ èèyàn tiẹ̀ ní, torí òwò wá pé èèyàn àwọn àwa ilẹ̀ Yorùbá, èèyàn wọn, èèyàn ẹni wọn, ó prefer kó protect àwọn ọ̀daràn North tó wá ń pa àwọn èèyàn ẹ ju wípé kó protect àwọn èèyàn ẹ tí àwọn northerner wá ń pa. So ṣé ìwọ yẹn ni àwọn kan wá expect tán, wá believe wípé wọ́n á pè ẹ́ sí meeting kan, kó wá gbógun, kó wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó dúró tán wípé kán protect, kán flush àwọn Fúlàní ní Ghana? Ṣé wọn flush wọn dànù? Ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ 3 ìṣe bí a rí fídíò àti màálù wọn, wọ́n ní kán páyì gbogbo màálù wọn, gbogbo wọn ní Ghana, kán lé wọn dànù sígbó. Gbogbo yín tẹ̀ pariwo, ṣé bòròró nìkan ló ń ṣe gbá, ló ń ṣàwò? Kí ló dé tẹ̀ pariwo ìyẹn ní Ghana? Tí ò bá jẹ́ the same ìwà tó ń wù lọ́dọ̀ wa náà lọ wù ní Ghana. Ìwọ ti choose láti protect àwọn aráabí. Tẹ bá wá rí àwọn ìyá yẹn, àwọn ọba bíntì àǹkó kan báyìí wọ́nranwọ̀nran ní UK kan, ọmọ bàtálà, I don't know, whatever, àwọn ìyá onísàbákà tó hàn lè lọ atókùmákù amọ̀nàrún má lọ, tán dàgbà sílùú onílùú, tó bọ́n ṣe pariwo pé Nàìjíríà dáa tó tán ọkọ̀ pẹ̀lú 70 years, over 70 years, ìyá kọ̀ kò lọ lú ẹ̀ o. Ìlú tó wà proud of yẹn kò ṣeé gbé lọ́jọ́ arúgbó, tí gbogbo abiyamọ pariwo tá à ń gbàdúrà pé tó bá ti tó èjì yẹn, kó lúkálùkù kó kí n máa lọ lé lókù, kò lè gbé bẹ́ẹ̀. Ìlú onílùú náà takú sí. Kí ló dé tó lè lọ? Tẹ́ ẹ bá wá rí irú àwọn yẹn tó bá bọ́ síta tí wọ́n bá ń defend Gani, má fọ́ o, OPC ni wọ́n o. Ọba bíntì olè, OPC ni. Èyí wọ̀nranwọ̀nran tó wí rédèrèdè rádaràda tí òmò yìí tó fẹ́ sọ nínú ọ̀rọ̀ tó wà ní UK tó wí rédèrèdè yẹn, OPC ni wọ́n. Ìyá onísàbákà àtókùmákù, frustrated old age, OPC ní gbogbo wọn. So tó bá rí wọn tó bá ń sọ rádaràda, wọ́n ń jà fọ́gà wọn ni. Ọ̀gá ọ̀gá, ẹ pẹ̀lẹ́, apẹ̀pẹ̀ làwọlù ọ. Bàbá Gúrú Màràjì, ẹ gbóhùn sókè, ẹ ṣé bàbá. Ọkọ̀ bàbá Gúrú Màràjì, wọ́n sọ̀rọ̀, ilẹ̀ kún, ilẹ̀ kún, ilẹ̀ kún bì. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n lọ síbi paragraph eléyìí, ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Looking deep and objectively at the matter, Baba Sat Guru Maharaji náà sọ̀rọ̀ o. I here state that Gani Adams is better off realizing that he has no moral premise to claim victim where the unwavering law of karma holds clearly. That man will always reap what he sow. Baba Guru Maharaji, wọ́n mọ Gani dáadáa. Ó ti ṣọṣẹ́ wọ́n Gani, àwọn London disguise OPC ẹ̀, wọ́n ti fi ọwọ́ ọlá gbá bàbá yẹn lójú tí wọ́n gba ilẹ̀ tí wọ́n gbé lọ sí court. Ẹ máa gbọ́. Is there actually an àwọn eléyìí ní lè sọ torí fídíò yẹn. Is there actually an pípààyàn intention set against Gani Adams? The onus of proof lies with the accuser. In this case, the accuser is Gani Adams, the same Gani Adams who was used to quench sound brain Frederick Fasehun, the founder of Oodua People's Congress, OPC. Wọ́n ní Gani òun ni àwọn kan lò tí wọ́n fi gbógun ti Fáṣẹ̀hùn. Ìwọ tó bá jọmọ Yorùbá Nation, ó jẹ́ dúró lórí òtítọ́. Èmi kàn rò wípé ibi tọ́rọ̀ dé dúró nísìnyí, ẹ̀yin ọmọ ìran mi, àgàgà wa tá jẹ́ Yorùbá Nation, a true Yorùbá Nation campaigner tí ò ń ṣe wé ojú omi, ó yẹ kẹ́ ti learn látara Onítìrí. Kò yẹ kó jẹ́ every now and then lẹ́ máa máa repeat the same mistake. Èmi á dẹ̀ fi àsìkò yìí rọ̀ yín wípé ẹ put more effort, support, love yín, everything yín into the movement than individual. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ yín, individual lẹ máa tá a bá ti rí pé èèyàn kan kinní kan, tá a bá wá sọ wípé ẹni yìí ó kú díẹ̀ káàtó, igbe báyìí ló ń ṣe, ó fẹ́ affect movement negatively o, ẹni yẹn ó dé dá o, ẹni yẹn ó dé sunwọ̀n, ìyẹn lẹ máa ń ṣe. Ẹ kì í rò lẹ́ẹ̀mejì nípa movement gangan. Gbogbo yín máa abandon movement síbẹ̀, ẹni yẹn lẹ máa sáré gbá tẹ̀lé. Instead of you to defend the movement, you will be defending the individual. Ẹ wá ṣe láṣẹ bàjẹ́, ẹ fi affect movement yẹn. Nígbà tẹ bá wá tẹ̀lé wọn lọ tán, tẹ wá padà wá jájọ yín lójú, tẹ rí wípé ah, àṣòfò ló ń fún wa lóòótọ́, ẹ ṣe wá return padà sí movement tẹ́ ti gbógun tì, tẹ́ bá wá dé, irú set yín ni ò kí ń rí ara fi balẹ̀ wípé ẹ wo àárín ìgbà tẹ́ ti gbógun ti movement yẹn, tẹ́ ẹ ti gbógun tì í, tẹ́ bá wá dé, irú set yín lẹ máa máa pariwo ẹ kí ni wọ́n ti wá ṣe, kí ni wọ́n ṣe, wọ́n ṣe kankan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, wọ́n ṣe kankan. That the fact pé o lè padà wá, àwọn kan náà dúró nígbà tí wọ́n ṣáná ní lọ. Learn from Onítìrí case. Tí ẹ dúró lórí ẹsẹ̀ lọ́jọ́ kan, kó tiẹ̀ farabalẹ̀ gbọ́ òtítọ́, kó face things straight. Ibẹ̀ ni kọ́kọ́ ni mò ń lọ. After Gani Adams' brazen hijack of OPC with his thug life status and raking gun, raking, what is the state or condition of OPC today? Ó ti di yẹ́lẹyẹ̀lẹ. Jẹ́ ń sọ fún ẹ bí tactics wọ́n ṣe máa ń rí. Òun ni wọ́n wá lò fún movement. Tó o bá wo Afẹ́nifẹ́re, bàbá Tinubu ló bà Afẹ́nifẹ́re jẹ́. Wọ́n sọ, wọ́n pín, wọ́n sọ di yẹlẹyẹlẹ, wọ́n kẹ̀yìn oníkálukú síra wọn for his own gain ní o benefit ipò tí wọ́n wà lónìí. Ẹ̀yin Yorùbá, láì tí ẹ̀bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́rọ̀ mi, mi kàn déédéé ṣe fídíò, kò ń ṣe comedy àbí pé kò kàn gbọ́ kó gbọ́ dànù. Tó bá fẹ́ gbọ́ òtítọ́ àti àlàyé tí kò yẹ, farabalẹ̀ kó gbọ́ mi. Listen and listen attentively. Bàbá Tinubu, for his own gain, ambition, they are all egoistic. Ìwọ ni kò jàfáyé ẹ torí títí àǹfààní ara wọn, ambition tó wà bẹ́ẹ̀ sìn. Wọ́n da Afẹ́nifẹ́re rú, wọ́n kẹ̀yìn wọn síra wọn. Lẹ́ni Afẹ́nifẹ́re á ti ní faction tó mẹ́rin ojú bẹ́ẹ̀, I don't know. Lẹ́ni, ǹjẹ́ iyì yẹn ṣì wà lára Afẹ́nifẹ́re? Hell no. Kò sí respect, nobody respect them anymore, nobody cares about them and all this thing. That is iṣẹ́ ọwọ́ Tinubu. Now the same thing náà lò, tactics yẹn nínú OPC. Every organization tó bá ti dìde nílẹ̀ Yorùbá tó dàbí gbórí sókè tó lámìlaka, àwọn kan á kóra wọn jọ, àǹfààní tí wọ́n ni wọ́n máa ń wá, wọ́n á fi bà kinní yẹn jẹ́. Ní ìgbà OPC, ó ní bàbá Sadhguru Maharaji ń sọ bíi pé àwọn kan ni wọ́n lo Gani láti fi gbógun ti late Fáṣẹ̀hùn tán dá OPC sílẹ̀. Kí dẹ̀ ni àwọn tactics tí wọ́n lò ń gbà yẹn tó jẹ àwọn ọmọ Yorùbá tí Gani lò? Ariwo wo ló ń pa? Bàbá Fáṣẹ̀hùn ó ti kó OPC o, ó lọ fi ń gbowó lọ́dọ̀ àwọn government, ó gbowó, gbowó, gbowó. Àlọ́ ni àwọn èèyàn gbọ́, wọn ò gbà bọ̀. Ah, ó ti gbowó, just the same way tó ṣe mistake yẹn nígbà tí wọ́n tún wá lò the same tactic fún Yorùbá Nation Movement. Bàbá Akíntóyè, iṣẹ́ ọwọ́ Gani náà ni. Wake up! Ọ̀rọ̀ tèmi, mi ò ráyè ebú, àlàyé ọ̀rọ̀ ni mo need láti ṣe fún yín. Gani lo tactics yẹn wípé bàbá late Fáṣẹ̀hùn ó gbowó lọ́wọ́ government, irọ́ ló ń pa fún yín, ó lọ́ọ́ fi yín gbowó, ń ṣe gbá kan, ń ṣàwo kan, ó gbogbo kinní yẹn ó di rádaràda rédèrèdè. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jà, ìjà dé. Ó ṣáà ó ṣèrántí gbogbo bó ṣe ń para wọn, tó para wọn dànù, tó ń ba property jẹ́, tó ṣe oríṣiríṣi nǹkan tí Gani fẹ́ kó ṣẹlẹ̀ nínú Yorùbá Nation Movement yẹn tí Ọlọ́run ò padà gbà fún. Tactics yẹn ni Gani wá lò nígbà tó rí pé ayò tó ń ta nínú movement, everybody wá ti já, àti rí pé kò ní anything láti offer, lẹ́kún tí mu lọ́wọ́, ó kàn máa máa post wa ni. Nígbà tí Ọlọ́run wá gbé èèyàn dìde tá a dẹ̀ rí tó dúró tán, tí ò gbé wa ní condition, kí ló dé tá a ṣe fún ní support? Why tí Gani ṣe máa wá máa gbógun ti ẹni yẹn? Ibi tá a ti dúró ti ọmọ Adéyẹmọ, ànídí tá a ṣe máa dúró tì nìyẹn, torí ó dúró. Ìwọ tó o ti bá àwọn Fúlàní mulẹ̀, tó ti lóòní bá wọn gbógun tì wọ́n láíláí, àwọn bòròró, even kan pa anybody nílẹ̀ Yorùbá, ó ní ṣe anything against wọn. Ìwọ yẹn lòun expect pé ká máa listen sí ọ̀rọ̀ ẹnu ẹ̀, ká máa dúró, kó máa fi wá pa títí tó fi máa balẹ̀ Yorùbá jẹ́ dán. Tactics yẹn tí Gani lò nígbà yẹn, òun ló lò nínú Yorùbá Nation, òun ló fi gbé Onítìrí wá. Remember, Onítìrí wà nínú OPC, kan lára wọn ni òun àti Gani bọ́dẹ̀ ṣe rí lélẹ̀. Onítìrí máa ń sọ dáadáa ní orí show ẹ̀ nígbà yẹn tí wọ́n jọ ṣiṣẹ́ gan, wọ́n jọ bà OPC jẹ́ ni pẹ̀lú tactics. Wọ́n gbowó, wọ́n gbowó. The same tactics yẹn náà wá lò fún Yorùbá Nation. Àwọn òun ready láti sacrifice fún nǹkan, wọ́n á farabalẹ̀ kéèyàn kan labour fún nǹkan. Tó bá rí ipò tí wá ń dókè pé kinní kan, wọ́n á fẹ́ hijack ẹ̀.
Ó ti pẹ́ tẹ́ tí ń ṣe nílẹ̀ Yorùbá. This Yorùbá Nation movement has come to stay. 1 billion babaláku babalá bababababa yín, be it who you are nílẹ̀ Yorùbá, ẹ ò lè rí ìkọ̀kọ̀ ṣe sí movement yìí. Tó bá gbìyànjú ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ti fail already, tẹ́ ẹ̀ sunkún kiri, èmi ò rán ìyá láyà yín. Movement lèmi dúró fún, mi ò dúró fún individual. Ṣùgbọ́n àwọn tí mo bá rí pọ́n dìde tán nínú movement fún òtítọ́, kí ló dé tí mi ò support wọn? Òun lẹ ṣe rí mi tí mo support Bàbá Akíntóyè, Ìgbòho àti every other person tí mo rí pọ́n dúró lórí òtítọ́. Ṣùgbọ́n movement lèmi dúró fún. Ìwọ ńkọ́? Ìwọ ńkọ́? Ṣé o ti gbàgbé wípé àdúrà Ọlọ́run sọ, Ọlọ́run wípé Ọlọ́run ṣe kinní kan, a máa gbà á ti gbà á kinní kan, wọ́n wá bẹ̀rẹ̀ ẹjọ́? Ṣé o ti gbàgbé wípé Onítìrí máa ń sọ ní gbogbo ìgbà yẹn wípé òun nígbà tó ní kó máa kó èpè bo Bàbá Akíntóyè àtòṣà, wípé tó bá mọ àṣírí Ìgbòho tó wà lọ́wọ́ tòun, tó bá mọ àṣírí burúkú Ìgbòho tó wà lọ́wọ́ tòun, tóun bá gbé jáde, kò sáṣírí kankan tí wèrè ní. Àṣírí tó wà lọ́wọ́ wèrè rèé, àṣírí tó fi ń halẹ̀ nígbà náà òun lélẹ̀ tí Gani kó o lè mú kàn fẹ́ kó o mọ bí game yẹn ṣe ń lọ ní o. Mo fẹ́ kó o mọ o, ìwọ náà máa mú mọ́ra wọn o. Àṣírí tó wà lọ́wọ́ Gani tó sọ yìí, òun ni Onítìrí fi ń sọ nígbà yẹn. Tá bá mọ àṣírí ẹ̀ tó wà àtàwọn wèrè tó kó tira, tá bá mọ àṣírí ẹ̀ tó wà lọ́wọ́ Ìgbòho, tó wà lọ́wọ́ tó ń bá gbé jáde, àṣírí òun náà rèé. Ṣé àwọn Onítìrí wọn ò sọ fún àwọn bloggers wọn kọ́ máa sọ ó gba 50 billion lọ́wọ́ Tinubu, ó ń ṣiṣẹ́ fún Tinubu, Tinubu ló ń ṣiṣẹ́ fún ìgbà kan àwo kan? Ṣé ò padà wá gbọ́ from the horse's mouth ibi tí information yẹn ti jáde? Ṣé ò rí ìyẹn? Ò tí ì proof fún ẹ pé àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀. Bó ṣe ṣe fún late Fáṣẹ̀hùn nìyẹn lẹ́ni nígbà yẹn ò mọ òtítọ́, ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ yín wá realize ẹ̀. Tó bá wá jẹ́ pé mi lẹ́yìn, ṣó yẹ ká ẹ tún fi ara balẹ̀ lójú yín, kẹ́ lajú kalẹ̀ láàyè yín, kẹ́ tún fún wọn ní oore ọ̀fẹ́ kán repeat the same thing, kán waste effort ẹ̀, because ó ti hàn gbangba gbangba pé both of them have nothing to offer. After Gani Adams brazen hijack of OPC with his thug life status, and you know what is the state of condition OPC today? Baba Sadhguru Maharaji ló ń bi wá o. Divided. Ṣé o ti yé bó ṣe ń divide ẹ̀? Ṣe bẹ́ẹ̀ rí nísìnyí bó ṣe pín, bó ṣe báyé OPC jẹ́? And it is true. OPC kò sí nǹkan kan tó wà fún mọ́ lónìí. Lẹ́yìn kí Gani dẹ̀ ń fi wọ́n ṣe iṣẹ́ ọlọ́dẹ kiri, iṣẹ́ bírí sọ pé iṣẹ́ security, àbí kán jagun gbalẹ̀, kókó wọn lọ́kàn lọ gbalẹ̀, the same thing tán ṣe ní island tí wọ́n fún wọn nílẹ̀. Wọ́n ń jagun gbalẹ̀ kiri ilẹ̀, wọ́n ń jagun gbalẹ̀ kiri àti security. Iṣẹ́ tó kù tí wọ́n fi OPC ṣe nìyẹn. OPC ti finish. Tí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan ò tó àbá. These are the people against him, not Asiwaju. Remember, a group used the OPC under Gani Adams to build a house on my land on the expressway and are using everything in their power to alter court judgment given to us 22 years ago. 22 years ago. OPC under Gani Adams, Satguru Maharaji sọ wípé wọ́n wá fi ipá àti agbára òfò wọn, wọ́n wá fi kọ́ ilé sí orí ilẹ̀ wọn. Case yẹn dẹ̀ wà ní court tán gbé lọ sí court. Kó lè mọ irú iṣẹ́ tó wà lọ́wọ́ Gani ni o àtàwọn tó wà lábẹ́ àìmọye tí wọ́n ṣe fún. So tí Gani bá wá sọ wípé Ìgbòho ẹ ó ṣiṣẹ́ fáwọn politician, ó ń pààyàn àwọn èèyàn, Gani bọ́ síta kó wá sọ fún wa iye ẹ̀jẹ̀ tó ti ṣàn lọ́wọ́ ẹ̀. Kì í ṣe lè tó fi ń rì níwọ̀n agbára o, iye ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ ẹ̀, ẹ̀mí ọmọ Yorùbá tó ti bọ́ lọ́wọ́ ẹ̀, Gani bọ́ síta kó wá sọ. Ṣé àgbọ́ ni? Bó ṣe lóun gbọ́ ti Ìgbòho, bẹ́ẹ̀ la gbọ́ tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn mọ̀ iṣẹ́ burúkú tó wà lọ́wọ́ ẹ̀. Ìwọ ló ń wọ aṣọ funfun, ìwọ ló rò wípé àwọn èèyàn ń rí aṣọ funfun lọ́rùn ẹ̀. Tó o bá wọ aṣọ funfun, kò sí aṣọ funfun kan, àwọn èèyàn ò rí aṣọ funfun lára ẹ̀ o. Ò mọ̀ ni spiritually aṣọ dúdú ló wọ̀ ọ́. Kò tiẹ̀ yẹ. It appears Gani Adams has been settled to keep OPC ineffective. Àṣírí tí mo fẹ́ ta fún yín nìyẹn. It appears, Baba Satguru Maharaji ló ń sọ̀rọ̀. Wọ́n ní it appears that Gani Adams has been settled To keep OPC ineffective and incapacitated. Ẹ má bínú kẹ́yìn mi má yọ. And now living large as the national coordinator of federal government backed OPC against the interests of the Yoruba up to May 29, 2023. Ṣé mo wípé àwọn ìjọba Buhari ló wà bẹ́ẹ̀? So during 8 years yẹn, Gani ní baba ó ní very beautiful rapport pẹ̀lú àwọn northerner tí wọ́n ṣe ń wá láti wá pa àwọn èèyàn, láti ṣoríṣiríṣi. Ìdí nìyẹn, Gani mọ̀ pé òun ò ní lè ṣe kankan ló ṣe máa sọ wípé ẹ kọ́kọ́ ní kọ́ ṣígun. Nísìnyí wọn ṣígun mọ́, ó tún ti di pé kí governor bọ́ síta kó wá ṣígun fóun. Bá mi béèrè so òtítọ́ láàrin èmi àti ẹ níbi comment section, governor wo ló máa pe Gani tó bá sọ pé ó yá Gani, ó yá lọ ṣe báyìí, tí wọn ò wà láìlè òní mo bá governor yẹn ajẹyàn ẹ̀ níṣu? Ṣe ti ríbi tí Gani dè yín mọ́? Ṣùgbọ́n mo fi àǹfààní yìí sọ fún ẹ wípé àwọn northerner gbéṣẹ́ fún Gani, yàtọ̀ fún àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá kan, láti jẹ́ kí OPC kó di rédèrèdè. Òun lè fetí ara yín gbọ́ lẹ́nu bàbá Satguru Maharaji ohun tí wọ́n kọ síbí. It appears Gani Adams has been settled to keep OPC ineffective, láti jẹ́ kí agbára OPC kó di rádaràda. Ẹ wo nǹkan tó ń fojú OPC rí lẹ́ni. OPC ti wá fọ́ yẹlẹyẹlẹ, wọ́n á ti máa tó four to six faction báyìí sìn. Àwọn tó kù wọn náà fẹ́ kó papọ̀, Gani nìkan ló dá dúró. Gani ò sì fẹ́ kó kó papọ̀ because ọba kó papọ̀, ó mọ̀ èpo ti tán fóun. So ọ̀nà tí wọ́n fi ní kó papọ̀ tán fi ní rí kinní yẹn ṣe spiritually, physically, ó ná burúkú owó lé lórí. Gani tí ò tí ì yẹ tèmi máa sọ fún ẹ sórí modern Ààrẹ Ọ̀nà Kakanfò, kò sí nǹkan tó ń jẹ́ modern Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò is Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó o bá fẹ́ jẹ oyè àsìkò, oyè afẹ́fẹ́ yẹ̀yẹ̀, honorary oyè, oyè pọ̀ tó lè jẹ, gbé Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀, torí gbogbo ìgbà tí nǹkan bá ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí Ààrẹ Ọ̀nà Kakanfò ní láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí oyè tó jẹ láwọn mọ̀ wọ́ọ̀dì ẹ̀, kó lè mọ̀ pé kíní máa long gan ni. Bá a bá ṣe kúrò nù nǹkan la máa máa bọ́ sí kan. The only thing tó lè má jẹ́ ká dárúkọ ẹ mọ́ is kó gbé oyè jù sílẹ̀. Yorí pé o ti há báyìí, iwájú ò ṣe é lọ fún ẹ̀ Gani, ẹ̀yìn ò ṣe é padà sí. Ó kù bó ṣe fẹ́ ṣe. O ti bá àwọn northerner jẹ, o sì ti jẹ́ kán mọ̀ wípé kò sí ọjọ́ tó máa support ilẹ̀ Yorùbá against wọn. Ó dẹ̀ ń tan ọmọ Yorùbá, kò dẹ̀ ní bá mi yí ọmọ Yorùbá tó ń believe ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ajá kì í rorò kó sójúlé méjì, Gani. Ajá kì í rorò kó sójúlé méjì, ìkan ló máa mú. Àti rí wípé o kí ẹ̀ nípa ilẹ̀ Yorùbá, north yẹn ló kí ẹ̀. Tá a bá wá rí ìyá onísàbákà tó fẹ́ para ẹ̀kú lé lórí, ó ti lóun fẹ́ wọn láya lọ́kọ, ọmọ ẹ̀ òun bímọ fún wọn, ẹjọ́ ọmọ ìfàgbà alágbà ṣe rádaràda kiri orí social media. Wọn lọ́mọre ní kọ̀rọ̀ yàrá tó lè bá wọn sọ̀rọ̀. Ọlọ́run má jẹ́ nírú ìyá bẹ́ẹ̀ yẹn láyé mi. Wọ́n ní it appears Gani Adams has been settled to keep OPC ineffective and incapacitated and now, máa wá gbọ́, and now living large as the national coordinator of federal government backed OPC against the interests of the Yoruba up to May last year. Federal government tó back ẹ̀, ṣe mọ̀ wípé ó ń support àwọn northerner, àwọn náà fún ní back tó ń ṣe everything, tó fi ń ṣe everything. Ẹ wá rí Gani tó ń kulẹ̀ lọ, tó ń kulẹ̀ bọ̀, tó sọ̀rọ̀ ẹ̀ di mi ìmọ̀ kan tó sọ̀rọ̀ ẹ̀ di. Ṣé o fẹ́ sọ̀rọ̀ ẹ̀, o fẹ́ pèrè ẹ lóríṣà fúnra àtàwọn ẹbí ẹ̀? Igboho has the greatest respect for all the Yoruba elders, traditional rulers and leaders and has refused to allow his supporters to terrorize attack on non-Yorubas. The non and non-Yorubas. The only enemy and the Yoruba people have are the foreign Bororo that are in our forest that are jí àwọn ènìyàn gbé tọ́sẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá. Gani Adams is too far down the food chain for President Tinubu to be bothered about. I recall Gani Adams once called Sunday Igboho an illiterate. Yes, Baba, ó pè bẹ́ẹ̀. In relation to the president of Nigeria, Gani Adams is worse than. Tẹ́ ń gbọ́, àwọn tí ò mọ̀ ni ò mọ̀. It takes a man of crude thought process to raise the sort of Allegation that Gani Adams expects right-thinking member of the society to endorse against Mr. President without unassailable evidence. Does Gani Adams know what it is or means to be the president of a country? Ẹ má worry. Until Gani Adams is able to tender rock-solid evidence to authenticate his allegation to the Presidium of Obas, the nine children of Oduduwa, not the public for consideration. I hereby recommend that his finger pointing at President Tinubu, Sunday Igboho, and Tayo Ayinde should be regarded as one of his episodes of fleeting psychosis. Besides, as Ààrẹ Ọ̀nà Kakanfò, Gani Adams should not be heard expressing fear of ikú or of pípa. Was he not fortified in line? Ṣé wọ́n ró wọn lágbára ni? Bàbá Guru Maharaji ní níbi tọ́rọ̀ dé dúró sí, kò yẹ kí Gani máa bẹ̀rù ikú àbí wọ́n á pa òun. Nígbà tó mọ orú oyè tó jẹ. Ṣé wọn ò ró lágbára ni? Bàbá Wimbi. Was he not fortified in line with the ancient spiritual tradition of Yoruba land as it relates to the installment and sustenance of its supreme warrior? If truly was, he should be man enough, he should be silent. In other words, he should be noiseless, proactive in the face of any significant threat to his existence. I call on Baba Satguru Maharaji wá tẹ̀síwájú, wọ́n ní, "I call on Gani Adams to focus on the responsibilities of his traditional office instead of pointing bionic fingers at President Tinubu. He should be working round the clock to protect Yoruba land." Kò lè ṣe sá, torí àwọn best pàdé ẹ̀, àwọn ní northerner. Ó ti sọ ní some years back nígbà tí àwọn ará Ìgàngán, tí àwọn bòròró hàn wọ́n lé mọ̀tán lọ kígbe bá ń lé gẹ́gẹ́ bí olórí Ààrẹ Ọ̀nà Kakanfò àtòyè tó jẹ wípé kó wá gbà wọ́n lọ́wọ́ wọn. Ohun tí èdè tán ní Gani pé ńgbà náà ni wípé òun ò ní lè ṣe é, torí àwọn ará North yẹn, pàdí tó pàdí ni wọ́n. Òun sì ti jẹ́ kọ́ mọ̀ wípé kò sí nǹkan tó máa jẹ́ bẹ́ẹ̀, tó máa jọ bẹ́ẹ̀. So nígbà tí obìnrin yẹn pẹ̀lú ẹkún lójú ni pé àwọn máa lọ para wọn o. Ìgbà tó máa kúrò ńbẹ̀, Gani fún wọn, ó offer wọn ní 10,000, wọn ò sì gbà ó, wípé kán gba 10,000 èèyàn tí wọ́n fẹ́ tó fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀, tó ń wá tó sàsálà kán wá gbà wọn lẹ́nu ikú. Gani ní kó gba ₦10,000 o. He should be working round the clock to protect Yoruba land from marauding àwọn Bororo and their likes. If he does this, the ancestor of Yoruba land will lavishly bless and protect him from whoever and whatever. You see, mi ì fẹ́ kí fídíò yìí kó gùn jù, àbí kò yé yín? Gbogbo ọ̀rọ̀ tí Gani ń sọ, gbogbo àwọn tẹ bá rí tó bọ́ síta, Honorable Àyìndé o, ó ti yọ kinní kan o, ó ti sọ pé àwọn ò ṣe kóòtù, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. O lẹ́tà tí lọ́ọ̀yà Honorable Àyìndé fún Gani ni wípé kí Gani lọ sórí social media kó lọ retract ọ̀rọ̀ ẹ̀ tó sọ nínú voice note yẹn with apology. Àìṣe kóòtù lẹ́ ń lọ. So Gani má pa tó irọ́ wo ló ń pa fáwọn èèyàn? Ó rò wípé ọ̀rọ̀ tó wà lẹ́ ìwọ nìkan ló monitor ẹ̀. Wọ́n pọ̀ bàjẹ́, both home and abroad náà ti monitor ẹ̀. A máa pàdé ní court, Gani. Sórí by the time tó bá tó stage tó wá ready láti ṣe nǹkan tán ní kò ṣe yẹn, kò wá ní nítumọ̀ mọ́, kò ní ṣèǹjì kankan mọ́. Ṣùgbọ́n I can assure you wípé nǹkan á ti bàjẹ́ fọ́ta ẹ̀ gan kọjá rìbẹ́rìn. Sórí aṣọ ìgbéraga tó gbé wọ̀ ẹ̀, ó ti ń fa ẹ̀yà díẹ̀díẹ̀ látòkè bẹ́ẹ̀, ó ti ń fa ẹ̀yà. Ìwọ ṣáà máa ṣe lọ, máa ṣe lọ títí tó fi máa fà ẹ̀yà délẹ̀ pátápátá. Ìgbà yẹn ló máa mọ̀ pé you are wọ́n á reduce ẹ̀ to nothing. Torí gbogbo àwọn tó súnmọ́ ẹ̀ sìn, oil finger ni wọ́n. Òṣìṣẹ́ àmọ́ bọ́n ṣe pọ̀ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀, ìgbẹ́ lórí àfẹ́wé ìkọ̀ọ̀kan lọ ní kálukú wọn sá lọ. Don't worry, ó máa tó jájú ẹ lójú. You be the only one standing. Ìgbà yẹn ló máa mọ̀ nǹkan tó ń pè ní Yorùbá. Gani òun ṣe Yorùbá, o ò tí mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá. Wọ́n lè bí ẹ sílẹ̀ Yorùbá o, or whatever o, kò kàn mí o, ṣùgbọ́n nǹkan tó ń jẹ́ Yorùbá o ò mọ̀. Paríparí ẹ̀, Gani, má máa rí rẹ bẹ́ẹ̀ nípò jẹ́ ìkan lára àwọn tí ó ń tukọ̀ ilẹ̀ Yorùbá. O ò sí lára wọn, o ò dẹ̀ lè jẹ́ ìkan níbẹ̀ láyé àti láyéláyé. You know why?
Ó wà qualified. Ìgbéraga ti da, ó ti já kinní yẹn gbà lọ́wọ́ ẹ̀. Ó tún níwà, ìwà àti ìgbéraga kò jẹ́ kó ní orí ọ̀fẹ́ yẹn. O kì í gbọ́ téèyàn mọ́ tiẹ̀. Agídí inú ẹ yẹn, òun ló ń gbẹ́ kòtò yẹn sílẹ̀ fún ẹ. Agídí inú ẹ yẹn, òun ló bà ẹ́ lórúkọ jẹ́. Agídí inú ẹ yẹn, òun ló ń gbógun tì ẹ́. Sórí, it is ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí, it is not about Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho nìkan. It is between Yorùbá land and you. Àwọn á fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àgàgà bàbá wa Ọọ̀ni Ọ̀jájá the second, kábíyèsí bàbá, ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká ṣe nǹkan tá à ń ṣe lọ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we have to see this one finish. A máa see at the end. Ẹ fogun òtòlótó tí Gani ò bá ti lè come out to retract nǹkan tó ní kó ṣe yẹn, kò sí irú ìparí ìjà tẹ́ lè parí lẹ́yìn àwọn ọmọ Yorùbá. Gbogbo wa a unite, a sọ wípé we say no to your judgment. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Gani must come out and do what we ask him to do. Gani ò tóbi jù wá lọ, àwa ní Yorùbá, gbogbo wa pátápátá. Gani ẹyọ kan ló jẹ́. Ṣẹmọye tí ọmọ Yorùbá jẹ́? Gani nìkan ò lè máa pàṣẹ kó máa wúga lé wa lórí. Yes, bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Má gbàgbé láti bá mi subscribe o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi subscribe, ẹ ní dálé ayé ṣe. Ọ̀rọ̀ á gbé yín lọ́wọ́ sókè, á gbé orí yín sókè, á gbé ayé yín sókè. Gbogbo ọmọ yín wá ṣe rere láyé. Iṣẹ́ yín ò ní jóná o. Má gbàgbé láti drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Tó bá dọ́dọ̀ ẹ̀, bá mi bùkún lọ fà á, jẹ́ kó wọnú ayé. Gani, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.